This is the package.
Oore tọ́lọ́run ṣe fún wa lélẹ̀.
Wow, this is beautiful.
Àrẹ̀mú onígàmọ̀ jẹ́sà.
Èmi ọmọ olùkọ́sà àti ọmọ olùkọ́sọ̀lá olùkọ́bẹ̀rẹ̀ ọmọ ṣàkúṣàkú tí yẹ àdóyòyò àdọ́kìyè science student.
Mo ti ṣiṣẹ́ ní mọ́ṣúárì, kọ́dà ibi tí mo sókun dé, àwọn míì máa ń employ mi. Tí bàbá wọn bá kú tán, gbé wọn wá láti ìlú èbó, wọ́n wá gbé wọn sínú pósí, wọ́n gbé wọn sí pálọ̀, èmi ò tún jókòó tì ibi tí mo ti kí ọ̀kan dé ni ó ká má bàa gé orí bàbá bàbá lọ.
Àwọn kan ní ìjẹta wọ́n pa ẹṣin fún mi ni wọ́n ní báwọn ṣe mo ṣe ẹṣin ìrọ̀ bẹ̀dẹ̀bẹ̀dẹ̀ ni.
Ọkọ̀ ojú omi bẹ̀ flyboat keno.
Sorry?
Mo wa train sà. Ah, èmi wà bàálù sà. Àti pé gbogbo tí máa ń fò èmi ń bí ẹ ti ń wọ bàálù èmi sì jẹ́ tí máa ń fò gan.
Ẹ pàrìpà ọ̀hún rèé kúndà òun àgọ́ máa pọ̀.
Àlọ́ lámilámi báyìí láàrí kò sẹ́tí rábọ̀ rẹ̀, ó di tàrà, ó di tẹ́rẹ́rẹ́.
Mo ń gba ariwo kan tó ń sọ, "Ẹ fi lé mi sílẹ̀, ẹ fi lé mi sílẹ̀."
Ẹjọ́ kí n dúró mi dúró bọ́ ẹbílẹ̀ mílẹ̀ dídá mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀ ń gbọ́dọ̀ bọ́ ẹbílẹ̀ mílẹ̀ ẹjọ́ ṣáàjọ ń gbélé dán.
Bámi!
Gbogbo àwọn ẹ̀mí àìrí tí wọ́n ń tà, tí wọ́n ń rà nínú ilé, tí wọ́n ń ṣe ségesège, gbogbo wọn pátápátá ní Jésù Kristi máa bá jáde dànù.
Ojú ẹ̀ lọ ń tó sọ́fọ́ káàsọ̀fọ́ kí n drop international passport mi wà bọ́ 0404 1964.
040404 1971.
71 àti 64 lè sí dàgbà jù.
Orí yín ti burú. Àwọn tí ò tó yín bẹ ní àwọn alábà tí wọ́n ní ṣọ́ọ̀bù ńlá ńlá bíi méjì mẹ́ta tí wọ́n sọ ní ilé bẹ́ẹ̀ èyí wọ́n ń jáfa gbà.
Ta ló wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni pàjá ń gbó ní àfẹ́jà ajá náà.
So nǹkan tó ń jẹ́ kó yé mi ni pé mo tẹ́ ìpìlẹ̀ ọ̀la mi ni.
Àwa kò wọlé ojúpọ̀ ọmọ ṣùgbọ́n wa jògbó wa gbé ó wá dùkọ́ tá à ń gbé káàkiri tí kò sí àtúnṣe àfi tá bá gbé travel out.
Ẹ ẹ̀ dẹ̀ fi mí lẹ̀ pẹ̀lú ìṣòro mi.
À ń tẹ̀yẹ lè nítorí sọ̀fọ̀ ẹ̀yẹ lè rí bá sọ̀fọ̀ òǹkó nílé jẹ kó ṣe kó bó lé gbé kó dé sọ̀fọ̀ adìyẹ tó àsọ̀fọ̀ òun yẹ̀ léwu.
Ẹyẹlé gan ti ń sá lọ ní ìsìn tó lásìkò subsidy la wà.
Ẹ̀jẹ̀ agbẹ́rẹ́ jáde ẹ̀yẹ yíwo ní níbi lẹ́lẹ̀ ẹ̀yẹ lé tó bá wọn kà bàbá jẹ ní ọmọ ìfilé lẹ̀ èwo kẹ́tẹ́ kàtọ́ òsì.